Congratulations, Yorùbá Nation, new nation. Yorùbá Nation, new nation. Ẹ bá mi hashtag, ẹ bá mi pariwo ẹ̀ síta, ẹ bá mi gbé e síwájú tẹ́ánú ipe ó ti bọ́ sí gbogbo àgbáyé, ó ti wọ Committee of Nations lágbàáyé. Gbogbo àgbáyé tí ń congratulate Yorùbá Nation. Ẹ bá mi gbé síta bẹ́ẹ̀, ẹ máa bá mi sọ ní gbogbo ìṣẹ́jú, gbogbo ìgbà láti ìṣẹ́jú yìí lọ. Congratulations, Yorùbá Nation, new nation. Dọ́nì even America, mo máa ń sọ, ìgbà táwọn náà fẹ́ gbọ́ òmìnira wọn, àwọn kan wọ́n takú ni pé àwọn ò ní gbà. In fact, ibi tí ó yẹ tí ṣe bá rí ibi tọ́lọ̀ ní agbára dé, ṣe rí àwọn ìlú tán takú yẹn, di ọ̀la wọn ò bá àwọn ìlú tó ṣáájú yẹn. Di ọ̀la wọn ò bá àwọn ìlú tó dìde tó sọ pé àwọn fẹ́ jẹ òmìnira, àwọn náà sì wà wájú ní àpapọ̀ Amẹ́ríkà yẹn. Ṣe rí àwọn.